Mọ̀ pé wà very familiar pẹ̀lú Tiwa and Oyin.
Very well, very well, very well.
Well, this is Bolale. Yes,
Yeah, nice to meet you, sir. Thank you, thank you.
She's the cashier.
Okay.
Ọwọ́ wọn ni ilé owó wà. Bolale, this is Mr. Williams.
Anyway, Williams is my name.
Bolanle, sir. Nice to meet you, sir.
Welcome.
Bolale, Mr. Williams is one of our very important personalities in industry. As a matter of fact, ká kàn sọ lédè kan wípé àwọn ni èjìká tí ò jẹ́ kí aṣọ jábọ́.
Ọlọ́run ọba mà nìyẹn o. Iṣẹ́ Ọlọ́run ni.
I like you. Ẹ má wà very modest about everything.
Anyway, to cut long story short, ẹ jẹ́ ká padà sórí business.
Hello.
Who are you? How dare you? Ó tiẹ̀ ní kọ́fì. O kò já wọlé orúkọ tá à ń tẹ̀mí tó o kò já wọlé bẹ́ẹ̀. Who are you?
Ṣé mi lè lè bá sọ̀rọ̀? Ọ̀rọ̀ àgbẹ̀. Ṣé mi lè bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Who are you?
Ọmọ madam ni.
Afọ! Hi!
Bàbá ẹ please. Why you just what you share? Mr. Williams, please just calm down. Calm down. Just come outside. Mr. Williams, please just calm down, please. Come out.
Sorry, sir.
Gbogbo ilé ìsìn. Fẹ́mi, kí ni gbogbo ilé ìsìn? Ṣó fẹ́ pa mí ni? Ọmọ ìwà pa mí o. Ẹni tí ò lè dání lókòwò kò tún gbọdọ̀ jẹ́ ní nínú àrùn náà. Ṣó fẹ́ jẹ́ gbà mí òun ni? Ó dẹ̀ ń wọ owó kọ́sítọ́mà ṣoṣo, ó dẹ̀ làkọ́mọ lórí, kí ló dé?
Mọ́mọ́, ẹ rí tó ṣe bá mi sọ̀rọ̀ ni, ẹ rí tí màá yẹn ṣe bá mi sọ̀rọ̀ ni. Ó bá mi sọ̀rọ̀ anyhow now. Why tó ṣe máa bá mi sọ̀rọ̀ báyẹn?
Ó dá ọ̀fẹ́ mi, báwo ni kò ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ o? Báwo ni kò ṣe bá yín sọ̀rọ̀ sà? Kí ló ṣẹlẹ̀? Kí ló wá? Kí ló dé lọ́fíìsì mi? What do you want in my office? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́?
I need money. Mo need 200K and that's why I'm here.
O ní ìdòwò. O ò dẹ̀ lè sọ fún mi láàárọ̀ yìí kí tó kúrò nílé. Ṣé bá jọ sùn sílé kan náà ni? Ẹ́ kí ló tó sọ fún mi kí tó kúrò nílé láàárọ̀ yìí?
Mo rántí pé mo need owó ọ̀ǹtí tẹ jáde.
Bọ́láńlé!
Yes, ma'am.
Give him 200,000 naira.
Okay, ẹ tẹ̀lé mi.
All right. Thanks, Mom.
Òkúta tọmọlẹ́kọ̀ sílẹ̀ o, ó padà digunlé. Dáraba o, Olúfẹ́mi dáraba o, Olúfẹ́mi dáraba o.
Ó rí wà tọmọ ọ̀gá wọn bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan yìí. Kò sí ẹ̀wọ̀ pé conference meeting la wà. Níṣẹ́ ló misbehave. Ó rárá tó fẹ́ ni ẹlẹ́ni dání.
Bọ́mọ ọ̀gá ṣe máa ń hùwà tiẹ̀ nìyẹn. Ó bàjẹ́. Bí a torí pò nìkan ni mọ́mí ẹ̀ bínú ṣe bàjẹ́. Báwọn ọmọ olówó ṣe ń hùwà tí wọ́n nìyẹn.
It doesn't still matter. Kò yẹ kó kàn máa treat àwọn èèyàn just anyhow. Níṣẹ́ ló hùwà bí ẹni tó rí ẹ ti dàrú, bí ẹni tó wà insane, bí ẹni tó ti ya wèrè.
Wá wá wá, ariwo tiẹ̀ yẹn ti wá pọ̀ jù. Ohun ẹ̀ òkè ló wà. Ó dàbí pé màá fi ìwọ nìkan sílẹ̀ wàá darọ́ ń bíbá.
Ó èmi náà tẹ̀lé.
Ribiti rabata, iye o.
Bára yí Ọlọ́run, Fẹ́mi Àràbà, Ọlọ́run, ó yẹ wà bẹ́ẹ̀ gan.
Ó ti yé ẹ.
Anytime wey I see this guy, anytime wey I dey with this guy, I dey always drunk.
Ó ti yé ẹ.
Oh, baba, baba, oh, if e pay me, make baba kọ́ ní owó lọ́wọ́ kí n máa ní anything.
Na so now. Eh.
Ó pay me because tó bá ti ní, ó ti ní nìyẹn.
Eh. Make you no get money, make Olúfẹ́mi get money. Na so.
Araba ni Fẹ́mi Araba.
Eh, na so now, abi.
Wetin I wan use the money do when you don get where I no get?
Na so, na so.
I dey okay because ó máa ń ṣe ayé gan.
Eh na. Eh na. Jẹ́ ń já ẹ̀.
Jam jam.
Ṣòro àwọn tó ń lo black and white láyé ìgbà yẹn, àwọn yẹn ló máa mọ ògògó o. Ṣùgbọ́n tó bá ń lo plasma láyé ìsìn, àwọn yẹn ló máa mọ Olúfẹ́mi. Ah! Àwọn eléyìí after president na you o baba.
Gan.
Anyway, ẹ̀yin guys, ẹ má stress ara yín.
Na you dey there.
Ṣé rí gbogbo ilé ìtẹ́rí tó ń ṣẹlẹ̀ yìí, ó normal. Fine, mọ́mísí mi lè lówó, but mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé mi náà opportunity ni. Èèyàn tó bá lówó láyé náà, opportunity ló ń lò ó. And reason nìyẹn tèmi ò ṣe kí n gọ̀ọ̀ka ara mi because ayé tẹ̀ ń wo yóò lu jára wọn.
Bẹ́ẹ̀ni.
Ojú ayé di ojú ayé mi ò ríran, ojú ayé tèmi lálẹ́ ni o. Ẹ mọ̀ pé ibi tí ojú ayé pé sí náà ló máa ń pè láyé pé. Òṣèré ayé ẹ jẹ́ ká jẹ́ bó bá ṣe yẹ ká jẹ́ because èmi mọ̀lẹ́ tó máa mọ̀lá you get.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìyẹn máa jẹ́ wàjúwàjú, kò yẹ ṣé bó ṣe wọ́n do ẹni you know say as I dey, me as I dey, me no send anybody.
Chop am, chop am anyhow.
You see me, I see you.
If you no see me, na so e be.
I no see You rub my back.
I rub your back.
Olúfẹ́mi, you know wetin dey happen now. Me as I dey, I just wan be your PA. Make I follow you up and down. Kájọ máa jayé yẹn ṣí kan.
PA, wetin I wan use PA do? Make baba dey, make I dey. I don dey very very okay. Ah, baba ń ṣayé.
Ṣé o ń jealous mi?
I no jealous you, mama. I no fit jealous you o. Ah.
Ṣé ẹ ní láti di PA mi? Pàdí mi lẹ jẹ́, gbàgbé pé mo lówó jù yín lọ. We dey together.
Kí ló ń ṣe ẹ́ náà?
One love, one mind náà ni ó ti yé yín. Ẹ má rí ẹ ṣayé lọ, ẹ jẹ́ kọ́kọ́ tí wá sí i.
Fílẹ̀!
Bọ́mà!
Olúfẹ́mi ní sẹ́!
Bọ́mà!
After you na you o. Ọmọ, wọn lè pọ́n mi sínú jẹ́.
Ọ fún wa ní Jack Daniel kan, kó o dẹ̀ fún un ní bí àtúnmú mẹ́ta sí.
Ah, tuwálé bàbá àgbàlagbà. Ṣàmà mi ọlọ́run tuwálé. Bàbá o.
Àlàyé, ẹ máa ní láti sanwó tilẹ̀ ká tó kó tuntun wọlé.
You dey mad you? You dey craze ni? Ògùn fẹ́ pa ẹ́ ṣá.
Àǹtí, ẹ má bínú sí mi.
Wá tàlàntì ẹ̀, ṣé o jọbìnrin? Kò ní dáa fún ẹ wérere.
Kí ló sọ sí?
Bàbá, bàbá, bàbá.
Ah, ọmọ Olúfẹ́mi na you o.
Ṣé olórí burúkú ni ẹ ni?
Na question o.
No, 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 no. Baba Femi Araba talk say make you give us wetin we dey drink. You dey talk say wọn tí sanwó kan tẹ́lẹ̀. Ṣé olórí burúkú ni ẹ̀yin?
Yes na so.
Ọ̀nkọ́ ìjọ má bínú, ẹ mọ̀ pé mi kọ́ mo ní bí wọ́n gbà mí síbi ni protocol wa ń bí ni mo dẹ̀ ní láti tẹ̀lé.
Kò ní dá protocol yìí. Protocol yìí kò ní dá fún.
Ọmọ Olúfẹ́mi, wetin dey happen now?
Relax, relax. So èmi Fẹ́mi Àràbà, Àràbà ríbitì. Èmi tó jẹ́ pé ní òka mi, èmi ni mo sọ pé kó fún wa lọ́tí sí.
Ẹ má bínú sí mi sá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ kọ́ gbà mí síbí báyìí ni mo dẹ̀ sá.
Baba dey call you.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ gan? Ẹ farabalẹ̀ náà dẹ̀ ń gbà mí bẹ́ẹ̀, èyí lè gbà mí síbí ni.
Ọkọ mi, mo ti ẹ̀ ń ro nǹkan kan. Mo ní pé kí n bẹ́ẹ̀ renew visa ẹ̀, bóyá wàá ṣe lọ sí Amẹ́ríkà, ó yẹ wàá lè lo bóyá bí a year and bẹ́ẹ̀ or two. O lè lọ sọ́dọ̀ àbúrò mi ní Atlanta, ṣó mọ̀ pé ó láìkẹ́ gan. Wàá lọ fara nù ún. Tó bá dẹ̀ fẹ́ pé tó bá yẹ pé tó bá lọ síbẹ̀ kí n gbalé fún ẹni, I will. Tí o ṣeré lọ, kò ṣe yí tó ń jókòó sí ibi, ó ti pọ̀ jù, wá ti lè change environment, wàá rí different things.
Oh, mom, idea yẹn wà pa, mo like ẹ. But mo fẹ́ travel for now. Mo fẹ́ lọ sí Yankee. The last time tí n lọ Yankee, ẹ̀yin náà mọ̀ pé mo pẹ́ dáadáa. Mi àtàwọn Wálé bá ń ṣàṣeré títí tó yẹ pé ẹ̀yin gan lẹ tún complain pé kí n máa bọ̀ Naija. Mo lè fi yín lẹ̀ mẹ́. Mo máa miss yín náà mọ́.
Ẹ ìwọ máa wọ
Ẹ̀yin nìkan nínú ilé náà come on.
àwo ibi bá jẹ́ ti yẹn ni fi yẹn lẹ̀. Èmi àti Sẹ̀mí àwa ń ta tí n bá fẹ́ yé ibi Sẹ̀mí wà gate, mo lè ṣeré lọ síta ńgbà míì. Ṣé mi tiẹ̀ ń dúró lé ni? Ìgbà mélòó mo fi wà lé bàbá lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi àbí kí n wà á bí iṣẹ́, no matter now, kí wọ́n tiẹ̀ lọ kó kúrò lé.
Mom is Mom, mo fẹ́ lọ, mo ní mi fẹ́ lọ Yankee, mo fẹ́ lọ sẹ́niwé. Kí ló dé? Ah, kí ló dé ń tẹ̀kẹ̀ ẹ̀ báyà? Ah, ẹ̀rẹ̀ mọ̀dọ̀ ṣé mo láti travel? Mo ní mo fẹ́ travel, mo wà ókè Nàìjíríà. Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni?
Ẹ ká sọ. Ẹ jọ̀ọ́, láti wò.
Ẹ láti Icon Police Station láti wá.
Kí ni mo lè ṣe fún yín, ẹ jọ̀ọ́?
Mr. Fẹ́mi tó jókòó yìí la fẹ́ rí lágọ̀ọ́ wa.
Ṣé kò sí?
Kí ni mo ṣe?
Ẹ má sọ kankan, tẹ̀lé wa ká máa lọ.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ẹ mọ̀ nǹkan tó ṣe.
Gentleman.
Ẹ ní sùúrù, ṣé ẹ gbá?
My friend, stand up.
Ṣé láti Icon lẹ ṣáà ti wá?
Yeah.
Mom sí.
Ẹ má lọ máa lọ, jẹ́ kí n lọ change kí n mọ kọ́kọ́rọ́. Ẹ ọmọ ìdìbò ni wọ́n fi kọ́kọ́rọ́ mọ́tò sí láì tó lọ kúkú mọ́.
Ẹ o madam, ṣe rí gbogbo ohun tí èèyàn bá ń ṣe nílé ayé yìí, kó máa fi orí pípé kún. Àwọn àgbàlagbà dẹ̀ máa ń sọ kinní kan pé ọmọ téèyàn bá bí tí ò bá kọ́ ló máa ń gbé ilé téèyàn bá kọ́ ta. Nígbà tí ò ṣe pé bí ọmọ yín nìkan ló wà ń lò, ìwọ ló máa fa ìjọ̀gbọ̀n lénìí, tó bá dọ̀la wàá fà fìtínà. Tó bá tiẹ̀ ń pèèyàn ní àbí fúnra dàrà, ṣé kò yẹ kóun náà tiẹ̀ pa fún ẹ mọ́ ni? Ohun tó mi kàn máa jẹ́ kí ẹ̀yin tẹ́ jẹ́ òbí ẹ mọ̀ ni pé àwọn àgbàlagbà ní ẹ jẹ́ ká tọ́jú orúkọ ara wa bí alábàáhùn ṣe ń tọ́jú gbẹ̀yìn ẹ̀. Torí pé téèyàn bá tọ́jú orúkọ òun lọ́jọ́ alẹ́ èèyàn náà máa ń dáa. Tí ọmọ kan bá dẹ̀ ti wá ba orúkọ náà jẹ́, tí wọn ò bá rí àpèjúwe ẹ̀ ṣe, wọn á lọ́mọ tó kó àwọn òbí ẹ̀ sàdánwò. Ṣé nǹkan tó wá dáa nìyẹn? Ẹ wò, ẹ bá ọmọ yín sọ èyí tó ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Àti pé ká tún wá dúpẹ́ pé àwọn tí ó bá fa wàhálà iná wọn láwọn ò ṣẹjọ́.
Ṣé mo ká ní pé wọ́n bá gbìyànjú pé àwọn gbégbèsè pé ọ̀rọ̀ yẹn lọ sí court ni yìí tá à ń sọ ìkọlọ́ máa sọ. Àná ẹ̀yin fúnra yín gan-an, bí nǹkan tó yẹ pé ọ̀rọ̀ yẹn bá dé court, ẹ̀yin gan máa para court bí ìgbà téèyàn bá ń lọ sọ́jà lọ ra nǹkan bẹ́ẹ̀ ni. Àbí ẹ̀ mọ̀ ni? Mo dẹ̀ fi Ọlọ́run bá búra, níjọ́ tí wọ́n bá tún gbé case ẹ̀ déwájú mi bí, kó má lọ fọkàn sí pé bóyá bí wọ́n ṣe mú un tí a tún release ẹ̀ tẹ́ wá gbá yín sínú máa filẹ̀ bẹ́ẹ̀, èmi máa dúró títí máa rí pé mo rán lẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mi ò kí ń ṣe oníjọ̀gbìyàn, àmọ́ kọ́lọ́run má jẹ́ kéèyàn bí ọmọ tó máa máa kóni síta bí ọmọ ọjọ́ 8 ni. Mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run á bá mi gbàkóso, Ọlọ́run á bá mi kó sínú ẹ̀, á bá mi yí lọ́kàn padà. Ẹ ṣé ọ̀gá ọlọ́pàá, ẹ ṣé, mo dúpẹ́.
Nítorí jẹ́ ká mọ nǹkan tá a lè sọ ni wípé torí nígbà mi téèyàn bá sọ pé owó ìyá gbọ́n lọ́mọ máa ràn, a lè sọ pé ẹ̀yin ló fi wà jọ torí pé èèyàn ò lè rí yín kó sọ pé oníwàhálà èèyàn nìyẹn. Àmì èmi á gbìyànjú láti jẹ́ kó sílẹ̀ sí ṣẹ̀gẹ̀tì máa ní kàn release ẹ̀ fún yín.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ṣé ojú mi tí mi.
Mo dẹ́gbẹ́ o. Ọlọ́wọ́n bá tanẹ́ tanẹ́. Ah! Màdàmú ni. Mo lọ ṣe gá ni, ẹ má bínú. Mo lọ ṣe gá ni. Ẹ káàbọ̀. Ah, ẹ pọ̀. Ọlọ́wọ́n bá. Ẹ dèdè o. Àdúpẹ́ àdúpẹ́. Oore ni wọ́n tẹ̀ wọ́n ní kẹta. Wọ́n bọ̀rẹ̀ bá a dìbí. Ìpàdé dọ̀hún o. Adúpẹ́ àpò oríire o. Àpò oríire oríire náà bá wà kalẹ̀ o. Ẹ káàbọ̀ yín, mo kí kú oríire o. Àràfà alálọ́bọ̀ ni ní kíákíá. Ẹ̀yin mo kí kú rọ̀jú, ẹ ti náwó gan. Lẹ́ni tó ṣerú rẹ̀ ọdún 3 gbáko ni ní kíni lọ́mọ tó bẹ̀yàn lórí lọ́dọ̀ wa wọ́n fẹ́ pàṣẹ̀hùn ni.
Kí ló ń gbìyànjú àti sọ yẹn?
Mo bá ọ yọ ni.
Ẹ tó ṣerú ọdún.
Yé yé mo gbọ́ ọlọ́wọ́ bá o. Yé mo gbọ́.
Olórí burúkú yẹn ṣá. Olórí burúkú yẹn ṣá. Olórí burúkú yẹn ṣá.
Ọlọ́wọ́ bá o.
Ọlọ́wọ́ bá ṣe jẹ́.
Kí ni mo ṣe?
Mọ́ ọmọ ẹ̀gbọ́n kan tó ń sọ. Ó sọ pé ẹ tó ṣerú ìjọkọ̀ ọdún 4 ló sọ, ó fẹ́ kí n ṣẹ̀wọ̀n.
Orí rẹ̀ mo bá
Ikú tó fẹ́ lù ní tó fẹ́ máa wọ́n fẹ́ pa ẹni ọ̀ṣà rí. Ọ̀ṣà rí.
Ajé máa bàjẹ́.
Mo bá yọ ní.
Ó ti pọ̀ ó ti pọ̀ wọ́n bọ̀ bẹ́ẹ̀.
Mo bá yọ ẹ̀.
Bọ́tà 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 wọ́n máa bẹ̀rẹ̀ ẹ̀. Wọ́n pa ọkọ náà bọ́tà bọ́tà wọ́n pa olóògbé ọ̀tá ẹlẹ́nu ńlá. Tó tún fẹ́ wọ́n fẹ́ pa.
Àkọjọ náà owó tẹ ní. Ẹ ṣe eré ìjọsìn ọdún 10 lọ́nà.
Bẹ́ẹ̀ni o ti sẹ́wọ́n náà bẹ́ẹ̀ sẹ́wọ̀n.
Ó ti dàwó mọ́jú, ayé là ń tẹ̀lé. Ìsọ̀nù ẹkún ni o.
No. You know say me, I be your guy every time, any day, anytime, I be your guy. Torí pé o ti nice jù.
Ṣíkan.
O nice, o sure gan. Ṣọwárí package tó wà nílẹ̀ yìí, ìwọ ló ní.
Na so.
Ìwọ ni mo gbé wá fún, kó gbé wọlé lọ́kúlọ́ fún kóbá kóbá kóbá.
Olúfẹ́mi, kò ní kàmàkà news. Sórí ṣìlá tó wà nílẹ̀ yìí, àwa gbé wá fún ẹ kó síbẹ̀ síbẹ̀, kó fọ́bẹ̀ fọ́bẹ̀, kó yábẹ̀ yábẹ̀.
Hey, guy is funny. Anyway, now, oore náà lè fẹ́ ṣe mí ó wà pa. The girl is not bad, but ó yẹ kí I understand pé èmi tí ń ṣe wa, mo máa ń ṣe nǹkan tèmi pẹ̀lú taste ni. Mo like chop and clean mouth. Tí n bá fẹ́ jẹ nǹkan, mo máa fẹ́ pẹ́ ń bẹ̀ díẹ̀. So wọ́n má worry, ìwọ fi ṣínú tí ẹ kò yí ẹ, èmi máa fún lówó anything tó bá fẹ́ gbà on my bill.
Ah, ṣe bàbá àgbàlagbà.
Ah ah, wá farabalẹ̀ Olúfẹ́mi. Ìgbà tó ti sọ pé ò fẹ́ bí akémi ṣì ń gbà yẹn, ó ṣàmọ́ pé èmi obìnrin lè máa ń ṣe kó bá mi lá tọ̀ntọ̀n.
Ó fún ọ níṣà, ṣé mi jọ lesbian lójú ẹ?
Ṣé èmi jobìnrin ni àbí?
Bọ nǹkan tẹ́yìn guys sọ fún mi tẹ́lẹ̀ kan ló ń ṣẹlẹ̀ yìí náà. Ẹni tẹ́ gbé mi wá fún ọ̀tọ̀ ẹlẹ́ nǹkan tẹ́ ẹ ti ń change ọ̀rọ̀ ń sìn, kí ló dé náà?
Oh, ẹ̀yin guys, ẹ filẹ̀ ẹ bẹ́ẹ̀ má worry, sórí ọ̀nà náà ló ṣe wà kò yẹ. Tí wọ́n bá lèmi ni mo fẹ́ ṣe ẹ, tí mo bá sọ pé mi ò ṣe ẹ, mo pa àwọn tèmi ló fẹ́ ṣe èmi náà ni mo sì ń ṣe ẹ náà nìyẹn. Ó ti yẹ, ìwọ má worry, ṣebí kò ti gbowó ń tiẹ̀ ni. Ẹ̀yin guys, ẹ fi ṣìnà, ẹ má kànáà.
Ẹ zéèlì.
Ọ̀rọ̀ àgbẹ̀ mọ̀ sí mi ti dé, mo ń gbọ́ hàn. No, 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 come on. Má pa, kí ló ń ṣe ẹ́?
Àdàmú ló kéèyàn tí mo gbọ́ o. Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀ màdàmú. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé o. Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀ o. Ẹ kú ewu ọ̀nà. Tí a lọ ẹ kú ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Ẹ káàbọ̀ o. Òyìnbó pẹpẹ kó pẹpẹ. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ ọmọ mi. Ṣé àròjò? Ẹkún lẹ̀yẹ kó jẹ́ mẹ́ta.
Báwo?
Fáìmà, ẹ ṣeun. Ẹ̀yin màdàmú, ẹ dákun, ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ? Àwọn ọmọ yẹn wọlé Monday, ẹ̀sìn mọ̀ra àwọn tíṣà wọn ìlú gẹ́mọ̀ lè gó mọ́ mi.
Àwọn ọmọ èwo? Ṣé mẹ́fà tí wọ́n bí àbẹ̀yọ kan tèmi?
Ẹ wo gbogbo lọ́mọ kọ́lọ́ ń bá wa wò wọ́n.
Wà wọ́n wo pọ̀.
Ọ̀rọ̀ tá a jọ sọ kẹ́ má ṣe gbàgbé o. Ó yẹ mo ṣe sọ ń lọ mọ́wọ́ mi ni òtútù pẹ̀pẹ̀ ìgò yẹlò yẹlò ọ̀gá mi ó yẹ kú.
Are you alright?
Ọ̀gbẹ́ni, kí ló ṣe ẹ́? Mo ní màmá ní kò fi ọ̀rọ̀ lẹ̀.
Mom.
Owó yẹn la wà. Mọ́mí.
Hello, Mom.
Ilẹ̀. Ilẹ̀ màmá o. Àwọn sì tó já.
What is happening here? Kí ló ń ṣẹlẹ̀ bí báyìí?
Àwọn goons mi ni, mom sí.
Bá mi nínú ilé.
Really?
Now, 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 bí mi nínú yàrá Fẹ́mi.
Okay, I'm coming, Mom.
Ẹ màá fẹ́ fún wa ní owó.
Mo ti wá. Ṣé ọ̀rọ̀ ọkùnrin ò ṣe pọ́nlé? Ìgbà tí mo wà kékeré, mo sì máa sọ kìnìún kan fún mọ́ ní sórí obìnrin tó bá fọkùnrin ṣe pàtàkì, ayé ò lè pàtàkì. Ọ̀rọ̀ ọkùnrin.
Sórí èmi tí wà lọ́lọ́run Àtinúkẹ́ fúnra mi. Èmi ò kí ń bá ọkùnrin sọ́kàn. Sórí bó ṣe wà yẹn, ọ̀rọ̀ wọn kò ṣe gbé sọ́kàn rárá. Ẹni tí ò bá mọ̀wé, òun làwẹ̀ ń gbò.
Tiwa lọ́lá baby. Èmi ò máa wọn kàn pọ̀rọ̀ ọkùnrin o.
Òkúta tán ọmọlẹ́kọ̀ sílẹ̀ o, ó padà digunlé. Daraba o, daraba o, Olúfẹ́mi daraba o, daraba o, Olúfẹ́mi daraba o. Daraba taribiti rabata, ó ti daraba o. Daraba taribiti rabata, iye gbogbo. Daraba o, daraba o, daraba o, daraba o. Ọmọ tá ò kọ, ìgbélé ta kọ ta.
Come here. Òun receive call lọ́wọ́ lẹ́nu iṣẹ́.
Sẹ́kìnì, sẹ́kìnì.
Má worry. Mo máa sọ fún mọ́mísí, wọ́n máa sack ẹ.
Ọ̀gá ìjọ.
Fuck you.
Ọ̀gá ìjọ, ọ̀gá ìjọ. Fuck you. Bẹ́ẹ̀ni, fuck me, fuck me, ayé Ṣẹ̀kí ti ta, ayé ẹ ta, ayé ẹ ti ta. Ẹ ló Ṣẹ̀kí, láyé àti láyé ẹ tó bá tún pẹ́ mi, ó mọ̀ kí ṣe o ti fẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni o ti fẹ́ kí iṣẹ́ bọ́, ayé ẹ má.
Yeah, hello.
Good morning, sir.
Yeah, good morning.
Yes, sir.
Good morning.
Who is this? Ṣé tí mi bá sọ̀rọ̀ ò ní kí mi ni? Ṣé mi ló kí bẹ́ẹ̀?
Ẹ káàárọ̀.
Ta lè ṣé kò mọ tó ṣe ń lọ ni?
Ẹni tá a ṣẹ̀ṣẹ̀ gbà. Ẹ má bínú sá. Ọmọ ọ̀gá nìyẹn, ó bá ti kí wọn dáadáa. Ó sì máa dúpẹ́ pé kò gbá ẹ létí.
Tó bá gbá ẹ ní etí, wàá fi ìpè tírélà kọlù ẹ nìkan.
Á fọ́ mi létí. Obìnrin mà ní mí.
Mo rò pé ó ti ríṣẹ́ sí ilé epo.
Ọlọ́run, mo dúpẹ́ o tí ò fọ́ etí mi o.
Gist ti tán, ẹ lọ sí tí ì sí yín.
Ọlọ́run bá mi ṣe o.
Hello, Mom.
Come on, sir.
I'm fine, ma.
How are you today?
Yeah, I'm good. Mo mọ̀ gbà tẹ́ jáde nílé láàárọ̀.
Oh, mo ní very urgent meeting ni, so mo ti bọ́ síta as early as possible.
It's not as much.
Kí ló ṣe?
Nothing. Mọ̀mísí. Mo rí babe kan ní sàlẹ̀ ńsìn nígbà tí mo ń bọ̀ lára àwọn tí wọ́n bá yín ṣiṣẹ́ ń bí. Mo like ẹ̀. Ó pupa báyìí.
Fẹ́mi, coming from you, oh strange girl, o like girl kan.
I swear, mo like ẹ̀ tí ń ṣe rí. Ó pupa báyìí, like ó pupa délẹ̀. Tí ń ṣe ń gbọ́dọ̀ nǹkan ní kò tí pẹ́ tó débi or something.
Oh, Ṣọlá nìyẹn.
Maybe, mo mọ orúkọ ẹ̀.
It's okay. Màá pè. Ẹ̀bọ̀n mi nílò intercom, jẹ́ kí n pè directly.
Okay.
Ah, ọ̀gá mà ló ń pè mí yìí. Hello, ma.
Come upstairs, please.
Oh, okay, ma. Wọ́n ní kí wọ́n bá wọn lọ́fíìsì ni. Lọ lọ, ṣáà lọ. Ọlọ́run máa ṣàánú mi o.
Hey, Fẹ́mi, wo bó ṣe ń blush.
Ṣé tí n bá rí nǹkan tí n like kí n má sọ ni? Oh.
Ó kàn yà mí lẹ́nu because mi ò rí ẹ̀ kó ṣe rí ẹ̀. Rọra máa wò, just come in.
Sorry, sorry, ma.
Ṣé ò nìyẹn?
Yeah, she's the one.
Why are you sorry?
Nothing.
Ọmọ mi ló ń like ẹ.
Okay, ma.
Yes, I like her.
You can go.
Okay, ma.
Mom, I like her, I swear. I like her, gan, mommy.
Tó bá like nǹkan, ó lè bá sọ̀rọ̀. Talk to her now. Ìbọ́kùnrin ni ẹ. Yeah, talk to her now.
Yeah, of course I can do that. Mo kàn ń sọ fún yín ní ṣe mọ̀ pé ọ̀dọ̀ yín ló ti ń ṣiṣẹ́.
I know. Ó dáa bó tiẹ̀ ṣe kọ́kọ́ sọ fún mi, ṣọmọ. But then you can talk to her. She's a good girl, at least. Little time of her, she's really a good girl.
I'll catch her. Ṣé tí n bá bá a sọ̀rọ̀, mọ̀ sí ó máa fọ́ náà, kò ní choice.
Ọmọ ni, ọmọ ni, ọmọ ni, ọmọ ni. Ọmọ ni o, ọmọ lolúfẹ́mi àràbà. Àràbàtà níbi tí rábàtà.
Fine. So, kí ló ṣe yín rẹ̀?
Fine. Àwa síbi ká lè ráyè sọ̀rọ̀. Then kó kàn mú nǹkan kan, mo máa ń ṣeré ń bì lẹ́ẹ̀kọ̀ọ̀kan. That's why we're here.
Okay, that's fine.
So tell me, kí ló máa mú?
Red wine.
Red wine. Ah, barman!
Yes.
Barman!
Yes. Ẹ ká sùn. Ẹ jọ kí ẹ fẹ́.
Anyway, fún wa ní red wine, red wine. Bọ́yọ̀ tí kúrò ń bí iṣẹ́.
Ẹ̀yin ni. Ah, ẹ jọ̀ọ́, kò sọtí. Ẹ wá máa lọ, kò sọtí. Kò sọtí, kò sómi, kò sí nǹkan kan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, wá máa lọ.
Ẹ farabalẹ̀ náà. Ṣebí kọ́sítọ́mà ni wá àbí ṣé ẹ mọ́ra rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni?
Ah, àǹtí, mo mọ̀ wọ́n jù yín lọ. Wà láìtàlẹ̀, mo mọ̀ wọ́n jù yín lọ. Ẹ jọ̀ọ́, ẹ wá máa lọ, kò sọtí. Ṣé ti gbọ́? Apá orí mi ò tí jìnnà.
Ah, Fẹ́mi.
Olórí burúkú ni bọ̀bọ̀ ìṣá.
Kò sí.
Bàbá àgbà. Ah, nigga.
Fẹ́mi Haba.
Ó yẹ náà. Ọmọ mi mo ti dígí àràbà náà.
Ó yára.
Àràbà ní ibi tí ṣàmọ̀.
Ó ti yí ẹ.
Ṣàmọ̀.
Yẹ́lò.
Èwo ni wèrè? US okùn jọ. Wo ọmọ ìyá mi, àwa ń lọ sọ́kàn ní ìwà rẹ̀ ní discount kó ti yẹ fún wa ká máa lọ.
Bàbá, àwọn jam jam. Agro wà lára mi látàárọ̀ ọjọ́ SK. Ṣàánú mi, bàbá.
Ọ̀gá sọ̀rọ̀, kí ló ṣe?
No dey dull me na, Fẹ́mi jọ.
I'm sorry, sorry. I'm sorry, okay?
Yẹ́lò, ó ti yẹ.
Fún mi lẹ́sìkì yẹn Bàbá ìyọ́ mi like ẹ o.
I dey come, baba. Guy, why you dey do like this now? Ọmọ yẹn àlejò ni náà, kò yẹ kí ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lójú ẹ̀rú máa máa bà á. You don't get.
You no tell us na.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ lọ dúró outside bar, máa wá bá yín.
Ṣé pé ọ̀ṣàrà ni?
Iṣẹ́ tuntun ni na, I no like am.
Sí gbà yẹn.
No talk, baba, baba no like am o, two raps o.
Which one be two rap, two rap? Dey relax now.
Two raps, ah, I mọ̀ pa ẹ̀.
Why this guy dey do like this now? Shola, I'm very, very sorry.
Fẹ́mi, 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 Fẹ́mi. You don't have to be sorry. And I'm sorry to tell you this. This cannot work.
Why now? Come on.
Fẹ́mi, wọ́n bó ṣe ń sọ̀rọ̀, bàbá yẹn dé sí ó lọ fọ́hùn lórí. Àwọn ilé náà dé sí wọ́n ń ṣe yánmọ́yánmá.
Olórí ọmọ, àwọn èèyàn ló máa ń jẹ́ kéèyàn sọ̀rọ̀. O understand ni? Àwọn èèyàn ló máa ń jẹ́ kéèyàn sọ̀rọ̀ kó máa dàgbé nínú bí yẹn bọ̀ olórí burúkú yìí. Mo kàn gún ní omi nfọ́ lórí.
Ogun ni ò fọ́ lórí.
Like mo mi pé ìgbà tí mo fọ́gùn mọ́ lórí ló gùn.
Okay.
A dẹ̀ ti yanjú ẹ̀.
Ìyẹn náà dà.
I'm sorry please, má ti lọ. Mo gbé wá síbí kí n lè ṣe lálẹ́.
Ó tún náà wò lè fún Andrew mọ̀ ká máa lọ. Àbí kí ló tún kù?
Oh shit.
Jálọ, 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 jálọ.
Ọmọ tí a bá kọ́ o nífini lọ́kàn balẹ̀ dọjọ́ ogbó tọmọ rẹ.
Oh,
Ah, chama power laba. Fẹ́mi Àràbà, àwa tó ṣọ Ọlọ́run, chama mi Ọlọ́run, àbá fana.
How you dey now?
Baba dey. You no dey pick my calls again, but wetin I do? Make I beg o, na only you be our chairman wey we get o. We miss you for street o, chairman.
Má bínú brother mi, kò sí nǹkan kan tó jẹ́ pé bóyá ẹ offend mi àbẹ́ni kankan ṣẹ́ mi. Mo busy lẹ́nu jẹ́ mẹ́ta ìbákan bákan nítorí èmi ni general manager company mọ́ mi.
Ẹ lọ ṣayé ẹ, bàbá, ẹ lọ ṣayé ẹ.
Nígbà mi kò lè tó yẹn, kò lè tó yẹn, ṣé bí company mọ́ sí mi náà ni tó ṣe so mọ́ mi ara màmá ro mi.
Ẹ̀ẹ́n, àbá àràbà, bàbá, we don miss you gan o. Ṣé you wan dey leave us ni? Àbá, you no good o.
No be so, no be so.
Ẹ̀ẹ́n, I'm gonna sharply jam down before we go.
No, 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 I don't do that again. I'm sorry.
Baba, you no dey smoke SK again?
In fact, mo fa sìgá gan mọ́. Anything tó jọ mọ́ smoke mo ṣe yẹn mọ́. Ó mọ̀ pé èèyàn máa ń dá àwọn stage kan ní life ńgbà mi tí èèyàn kan máa rò pé nǹkan tí mò ń bá bọ̀ iṣẹ́ mo ní ìdẹ̀ mo ní láti move on. O get. Àgbàlá ń dànà nígbà mi kò lè máa wó rẹ bẹ́ẹ̀. Ìwọ náà lọ́jọ́ lórí.
Ah, chairman mi, ah, we don miss you, sha.
So, Yeah, sure.
Miss you. Eh, ah, okay, na dey drop me síwájú nìyẹn.
Mi ní lè drop ẹ, I'm sorry, mi ní lè drop ẹ. Ọmọ tí bá bọ́ta ní estate left lèmi lọ, right dẹ̀ ní ọ̀nà ọ̀dọ̀ ẹ.
You drop me before now, Baba, I no be so.
I'm sorry, my brother.
But you don change gan ni.
No, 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 ó kọ̀ rí bẹ́ẹ̀ ni, ó kọ̀ rí bẹ́ẹ̀. Gbéra, gbéra,
Dábàá torí epo jẹṣu, àtorí iṣu jẹpo. Dábàá torí iṣu jẹpo, àtorí epo jẹṣu kẹ o. Iṣu ẹni nítọwọ́ ẹni bẹ́pọ̀ àlọ́bà mo wí. Iṣu ẹni ní ooo. Òkúta tọmọlẹ́kọ́ sílẹ̀ o, ó padà digunlé. Òkúta tọmọlẹ́kọ́ sílẹ̀ o, ó padà digunlé. Dáraba o, olúfẹ́mi dáraba o.
Ẹ lásà.
Báwo ni Fatai?
Dáadáa ní sá, ẹ kújọ́ mẹ́ta.
Nice. Tí mo fẹ́ kó máa rí every time really. Don't you look nice? Come, give me a hug. God bless you.
God bless you too. I'm shy.
Come on.
Ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀ ló mú babaláwo dífá ọ̀rọ̀.
Ọ̀dà o.
Good morning, sir. Ẹ káàárọ̀, sir.
Oh, good morning. Oh, baby. Ó máa ṣe ṣe ní ọ̀rọ̀ wọn kọ́ ni kí ẹ padà ṣe pé
Bí eré bí eré, ọ̀rọ̀ àwọn pípì máa ti ń dòótọ́ kẹ̀.
My darling.
Yes, dear.
Oh.
Ah.
Baby.
Olúfẹ́mi mi Àràbà.
That's my name.
Well, èmi ti sìn tẹnu iṣẹ́ báyìí o. Mo láti padà sẹ́nu iṣẹ́ tèmi. Ṣé mo pé ìwọ ni? A kì í bá òkú wọnú sáré.
Come on. Ìyẹn túmọ̀ sí pé o ti sinmi dẹnu iṣẹ́ tèmi. O fẹ́ padà sẹ́nu iṣẹ́ tèmi. Baby ṣì bá mi ṣeré díẹ̀ náà.
No, no, má jẹ́ ká Fọlájì yọ. Àsìkò eré, ká ṣeré. Àsìkò iṣẹ́, ká ṣiṣẹ́.
Good morning, good morning, báwo ni?
Mo wà okay, báwo ni náà
Mo wà okay. Ẹ wá wá. Ó ní láti rí ọmọ ọ̀gá àti Ṣọlá wọ́n ṣe wọlé sínú ọ́fíìsì yìí nísinsìnyí.
Ọmọ ọ̀gá?
Àti Ṣọlá, ṣé kò ń ṣe pé wọ́n kiss ṣá?
Kiss bíi ti báwo? Ṣọ́ máa wá kiss níta gbangba ni? Bó ṣe orí ìtàn ṣe lójú mi yẹn, ó tún ju pé wọ́n kiss ọ̀ torí tó bá lè máa lọ́ mọ́ra wọn níta gbangba, that means pé wọ́n ti ń ṣe tó ju kiss lọ nínú yàrá.
Whatever. Ọ̀gá need láti sign àwọn files kan, so mo need láti gbé lọ fún wọn.
Ọ̀ wa má ti lọ sọ́fíìsì yẹn báyìí o, torí nǹkan tó máa máa ṣẹlẹ̀ ní ọ́fíìsì yẹn máa lágbára, má ti lọ bí báyìí.
Wo, àsìkò iṣẹ́ lélẹ́yìí.
Nǹkan ti ń ṣẹlẹ̀ ní ọ́fíìsì.
Bóyá lunch time a lè jáde, but for now you have to work.
All right, baby. Tó bá jẹ́ tó ṣe fẹ́ nìyẹn. But mo máa miss ẹ.
Oh, come on, má worry. Just stay focused. Mm? See you later.
All right, I'll do. Bye.
Good morning, sir.
Yeah, good morning. Okay. Fáìlì wo lélẹ̀?
Àwọn tẹ́ ṣe meeting pẹ̀lú lánàá, sir.
Oh, that's true. Let me just buy this.
Ọ̀rẹ́, báwo ni?
Oh, how are you? Yeah, okay.
Wà okay. Pẹ̀lẹ́, ẹ kú gbádùn.
Gbádùn mi ti báwo?
Má bínú, a kú iṣẹ́.
The other file yẹn kọ́, sir.
Kò need. Ìtọ́ ẹ̀ kí n sign on mo sign ni.
Okay.
All right, thank you. Yeah.
Sir, I would like to have some discussion with you if you don't mind.
Ṣé kò kí n ṣe nǹkan tá a lè sọ báyìí ni?
Ah, actually, kò ń ṣe nǹkan tá a lè sọ báyìí. Èmi àti yín máa need láti jókòó ká dẹ̀ sọ.
A máa ní láti jókòó sọ ni. Ok, màá pè ẹ́ wáyà kí n tó close.
All right, sir. I'll be expecting your call.
All right, thank you.
Ah, Olúwa mo dúpẹ́, Olúwa mo ṣọpẹ́, Olúwa gbọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ah, wípé ọmọ mi Fẹ́mi Àràbà ti bẹ̀rẹ̀ sí yí padà sí ọ̀tún báyìí, Olúwa mo dúpẹ́. Olúwa ti bẹ̀rẹ̀ sí bá mi ṣe ayé ẹ̀ lọ́tún, Olúwa mo dúpẹ́, Olúwa gbọpẹ́ gba ẹ̀yìn mi, Olúwa gbọpẹ́ gba ẹ̀yìn mi. Ah, alágbára mo dúpẹ́, Olúwa mo mà dúpẹ́, Olúwa mo dúpẹ́, Olúwa mo dúpẹ́, Olúwa o ṣeun. Kábíyèsí, ah, bàbá mi túbọ̀ wá máa ṣe jù báyìí lọ. Jẹ́ kí ọmọ ẹ túbọ̀ yí padà jù báyìí lọ. Gbogbo ìwà ìpáǹle, ìwà ìpáǹle tó wà lẹ́mìí ẹ̀, Olúwa bá mi yọ kúrò pátápátá. Olúwa ṣe láṣẹ pé, Olúwa ṣe láṣẹ tán, ó kábíyèsí wá ṣe, Olúwa wá ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Ah, kábíyèsí, mo mọ̀ pé o máa ṣe, mo mọ̀ pé o tiẹ̀ ti ṣe bàbá mi, mo mọ̀ pé o ti ṣe, mo mọ̀ pé o ti ṣe, o ti ṣe láṣeyọrí. Olúwa gbọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gbọpẹ́, Olúwa gba ìyìn. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ògo f'Olódùmarè.
Olúfẹ́mi mi.
Yes, baby.
Ṣé o pé àkíjọba tí wọ́n ká ṣojú?
Yes, of course. Ẹnìkan kì í jọba tán kó tún máa ṣojú. Ṣé wọ́n ń ṣojú ni?
Ah, ẹ̀rù ń bà mí ni.
Come on.
Mi ì fẹ́ káwọn èèyàn máa pèpè fún mi pé mo rókò kúnlẹ̀ kí n tún pẹ̀pà sí i. Àwọn ìwà jàgídíjàgan yìí kò bá mi lára mu. And you know I'm a soft person. Eh? Then the way you dress, I don't like it. Ṣé o mọ̀ pé ìrínisí ni ṣe ní lọ́jọ́ mi? Eh, darling.
All right, baby, just tell me what you want me to do. Because anything tó bá fẹ́, tó bá mọ̀ pé ó fẹ́ kí n máa ṣe, I'll do it. But má sọ fún mi pé ó sọ àbẹ̀rù ń báyìí, please. You know I love you.
Thank you very much. Okay, now for instance, I say, earring tó wọ̀ yìí, it doesn't look good on you. Fine, ìmú rẹ̀ wà okay, but look at the earring, look at the big chain. Eh, it doesn't look good on you. Eh, can you please?
Okay.
Mo ti yán.
Thank you very much.
Come, baby. Mm. Oh.
Mo ti fẹ́ fi ìbàlẹ̀ tẹ̀tẹ̀lẹ̀ bọ̀ mi fẹ́ kó wà empty. Ó dà kí mo ní running stomach, mo fẹ́ lọ sí toilet.
All right, bóyá kò tètè lọ dán.
Ọ̀rọ̀ wunuwunu inú ẹlẹ́dẹ̀ lómi gbé. Ìyá kókó ọmọ ní ọmọ ní ọmọ ní ọmọ ní ọmọ ní o, ọmọ lolúfẹ́mi àràbà o, àràbàtà ribiti rabata ó ti dà wò mọ́jú fẹ́ni ẹ o, fẹ́ni ẹ. Àgbàdo àgbàdo inú ìgò ó ti dàwó mọ́jú, ayé lọ à ń tẹ̀lé.
Oh, baby.
Yes, darling.
Oh, baby.
Yeah?
Seriously, títí délé ẹ̀ yìí, ó yà mí lẹ́nu o because next month sọ fún mi pé o máa dé. I'm surprised to see you now.
Yeah, well, I'm full of surprises. And also, even from me to miss baby me, so but to the thing to stop me, mo lè wá anytime, any day. Are you not happy to see me?
I'm happy, of course.
Then ṣé wo mọ̀ wípé tẹja bá sùn nínú mi, ẹja fẹja jẹ mẹ́. But if you are not happy to see me, ó lè sọ fún mi, máa padà dé.
Of course, I'm happy to see you. Missed you.
I missed you more. My baby. Yeah. Baby.
Esther.
Mo ń ro nǹkan kan o.
Kí ni ẹ̀?
Mo rò pé o ṣì jẹ́ kí n gbé ẹ lọ síbi iṣẹ́. I mean, kí n dẹ̀ spend little time pẹ̀lú ẹ̀. Maybe like an hour, then màá fẹ́ lẹ́nu iṣẹ́, màá dẹ̀ máa padà bọ̀ nílé.
Sodiq, my darling. Ṣé mo pé iṣẹ́ ni mò ń lọ? Kò dẹ̀ possible kò tẹ̀lé mi lọ sí ibi iṣẹ́ kò jókòó tì mí. Mo máa wà distracted. Má worry mi ní pẹ́ dé. Ká tó sọ Jack Robinson sin 6 máa lọ. I'll soon be back.
No promise, I mean, you disturb her, please.
Of course, tó bá wà ń bẹ̀ wá disturb me because mama jẹ́ o. Mama, give me a hug. I love you.
It's all right, yeah.
I miss you.
I miss you too. Okay.
Ìsọnù ẹkú ni o, àmúmọ́ra ní kẹ gàgàgà. Òkúta tọmọlẹ́kọ́ sílẹ̀ o, ó padà digunlé.
Baby, ṣé a máa lọ nà time tí ń lọ?
Wow. Hello.
Fẹ́mi, báwo ló ṣe dé ibà yìí? Ta ló jù ibà yìí fún ẹ? Kí ló wá ṣe ń bí báyìí?
Ó ṣe gbàgbé ń pa àti ń ṣe débi báyìí. Sorry, kó má lọ jẹ́ pé nǹkan tí wọ́n sọ fún mi òótọ́ ni.
Uncle Fẹ́mi, ṣe rí i tíyàn bá mú pọ̀lọ́ tí òjò kọ̀ọ̀kan, a máa ń jọ̀wọ́ ẹ̀ ni o. Àtìgbà tí mo ti rí yín ni mo ti like yín. Most especially ìgbà tẹ́ ti wá the change person. From likeness ó wá grow sí love. And I'm this kind of person tó yẹn pé tẹ́ bá fẹ́, ẹ ní ever regret for once pé fẹ́ mi because mo love yín gan-an.
Oh, Tiwalọ́lá, right?
Yes, sir.
Nínú àwọn ọ̀rọ̀ ẹ tó sọ, èyí tó kọ́kọ́ fi bẹ̀rẹ̀ yẹn gangan ni mo ní interest lé lórí. Oní tíyàn bá mọ́pọlọ tí ó jọ kọ̀ǹkọ̀, èèyàn máa ń jẹ́wọ́ ẹlẹ́. Ta ló mọ́pọlọ tí ó jọ kọ̀ǹkọ̀? Ta lọ́pọlọ?
Well, ẹ̀yin lẹ mọ́pọ̀lọ́ tí ó jọ kọ̀ọ̀kan.
How?
Ṣọlá dẹ̀ lọ́pọ̀lọ́ tẹ mú. Ṣẹ́rí Ṣọlá tẹ̀ ń wò yẹn, ó ti ní fiancé o. In fact, they are close to marriage.
You can't be serious.
I'm dead serious.
Kò possible now. Ṣọlá tèmi olólùfẹ́ mi, ó ti ní fiancé. Ìlú wo ló ti ń ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Níbo ló ti ṣẹlẹ̀? Come on.
Ó dáa, kí n lè beat doubt yín. Ẹ kàn fún mi ní just one week kí n fi carry out assignment mi. Then afterwards, máa forward address kan sí yín. Bòyí náà máa ṣe favour kan fún mi. Ẹ máa make sure pé address tí n bá forward sí yín, ẹ lọ síbẹ̀. Kẹ́ ẹ lè confirm ẹ̀.
Are you serious?
Very serious.
Mo gbọ́ tó dárúkọ baby nsìn. Ta ni baby? Baby wo ni? Oh, sorry, who is this?
Fẹ́mi, Fẹ́mi, ó máa láti ní sùúrù.
I say, who is this? Ta lélẹ̀?
Fẹ́mi, ó máa láti ní sùúrù ni. Ó máa láti ní sùúrù because ó ní nǹkan tèmi àti mọ́mísí ẹ̀ tá a máa láti tàn mọ́lẹ̀ fún ẹ. Yeah, máa lọ sílé, máa bẹ́ńlé. You see this man, this is my husband, this is my fiancé, this person I'm spending the rest of my life with.
Kò yé mi.
Yes, I'm 100% serious.
Adìyẹ tó ń fi ẹsẹ̀ halẹ̀ lójú kan náà, ó ní nǹkan tó wà o. Fẹ́mi tó sọ wípé òun nífẹ̀ẹ́ yìí, tó takú tó láfi dandan ńlá ìwọ lòun fẹ́fẹ́ yìí, ó ní nǹkan tó rí lára ẹ̀. Kí ló wá dé tó ò tí ì gbà fún un?
Ṣé rí èmi àti Fẹ́mi, we can be friends because I have a fiancé who lives in London. Kò dẹ̀ ní pẹ́ dé, so ó máa le díẹ̀ mà láti fẹ́ra wa.
In that case, èmi àti ẹ a níṣẹ́ tá a máa ṣe. We have to play a game.
Game?
Okay, yes. Sórí alágbẹ̀dẹ tó ń lu irin lójú kan náà, ó rá mi ni. Èmi àti ẹ máa play along ni, especially you. Yes, ó máa bá mi play along pẹ̀lú ẹ̀yin. You understand? I believe in the power of love. Èmi mọ̀ wípé agbára ìfẹ́ ó lépọn gidi gan. Ìfẹ́ tó ní sí ẹ yẹn, pẹ̀lú bó ṣe ní sí ẹ, tó bá reciprocate, as in playing along, mo mọ̀ wípé ó máa change it positively. Because Fẹ́mi tó rí yẹn, lóòótọ́ ọmọ líle ni. Kò fi bẹ́ẹ̀ sọ pé òun fẹ́ òun like obìnrin. Bó ṣe wá yarí pé dandan ìwọ lòun like, fine. Mo wá fẹ́ pé kémi àti ẹ̀ka jọ play along. Ìwà sọ pé o ti gbọ́ and you play along. Obìnrin ni ẹ́, ibi tí ò bá fẹ́ kó dé kò ní débẹ̀. Ṣó ti gbọ́? Ìwọ ló mọ bó ṣe máa handle láàrin yẹn. But jọ, mo fẹ́ kó bá mi play along because ọmọ líle ni Fẹ́mi. Wàhálà tó ń fún mi ó ti pọ̀ jù. Kó tó wá sọ wípé òun léèyàn tó òun nífẹ̀ẹ́ yìí, ah, mo mọ̀ wípé you understand, tó bá ti ní point of interest, ìyẹn máa lè change it positively. O ti understand? I will want you to do this for me.
Okay ma, kò sí problem. Tó bá jẹ́ kí bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, I'll do that for you, ma.
Torí pé òwe Yorùbá ní pé ẹni tó bá.
Wá rí ibùmí tó máa fẹ́.
Ṣọlá, Ṣọlá. At the law, ẹ jọ̀ọ́ má bínú pé mo dá yín dúró, ẹ jọ̀ọ́ ń dọ̀rọ̀ lọ.
Yeah, no, no, no problem.
Have your seat.
All right.
Ṣe rí ọ̀rọ̀ ọmọ yẹn, ó ti kọjá nǹkan tí a rò. And mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan pé ìhà tí èmi àti yín kọ síra wa, mi ò gbọ́dọ̀ ṣe báyìí báyìí pẹ̀lú yín. Ẹ rí i pé èmi gan ni mo wish kí n kọ́kọ́ pè yín, mi mọ̀ pé ẹ̀yin lè máa kọ́kọ́ pè mí gbogbo bá ṣe sọ̀rọ̀ lórí fóònù ẹ̀ kí tó sọ pé kẹ́ wá sọ́fíìsì. Torí pé àwọn human rights ti dá sí case yẹn, nǹkan tó jẹ́ kí case yẹn bọ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tí àwọn human rights bá ti dá síbẹ̀, ó lójú nǹkan tọ́lọ́pàá lè ṣe. Àti pé kì í ṣe pé àwa gangan là ń bá fa case mọ́ nsìn, ìjọba fúnra rẹ̀ ló ń bá fa case. Nǹkan tó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ ni pé torí ẹni tó pa yẹn aláàbọ̀ ara ni. Ká ní ẹni tó bá tẹ̀ ṣiṣẹ́ sàn, èèyàn á ṣe mọ ibi téèyàn lè gbé case, but so anything tó bá ti jẹ́ imbecile or handicap tí èèyàn bá pa wọ́n, ìjọba máa ní interest nínú case wọn gan. Ṣe get? And gbogbo ìgbìyànjú tí èmi lè ṣe ni mo ti ṣe, torí mo máa ń ro ọ̀rọ̀ ìyá ọmọ yẹn. And kí a má bá òkú lọ sílé olóró, ọmọ sentence ọmọ yẹn ni o.
Well, èmi náà ti ṣe gbogbo àwọn homework mi and mo dẹ̀ wá wò pé ó ti pẹ́ ta ti ń bá ọ̀rẹ́ wa bọ̀. Torí ẹ̀ mo ṣe wá báyìí pé is there nothing that we can do? Kí la tún lè ṣe? Ọ̀nà wo lẹ tún rò pé a tún lè gbé gbà? You know?
The law. Ẹ dẹ̀ tún fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yẹn funny sí mi somehow. Nǹkan tó jẹ́ pé iṣẹ́ yín ni tẹ́yìn náà mọ̀. At least ó níwọ̀n bábi tí àwọn ọlọ́pàá ta lè bá case dé. Nǹkan tí lọ́ọ̀yà bá ti ojú bọ̀ nínú ẹjọ́, ọlọ́pàá ò lè withstand ẹ̀, torí àwọn máa ti step back ní tiwa. Ẹ̀wẹ̀ máa jẹ́ kí èmi ga sí ẹ̀yìn kankan àbí kí n fi ẹ̀kọ́ tanná fún yín, torí pé ẹ̀yin náà utter statement yẹn pé mi àti yín ti wà for long. Ṣe understand? Ẹ wò ó, ẹ jẹ́ kí àwọn òbí yẹn mọ̀ ń sìn wípé wọ́n máa pa ọmọ yẹn ni.
So I mean pé kò sí nǹkan tá a lè ṣe.
Sí, kò sí, kò sí nǹkan kan tí mo lè ṣe, kò sí.
Ẹ jọ̀ọ́, sorry, one minute.
No problem.
Hello?
Lọ́yà, báwo dì ní?
Madam, in fact, wájú DPO mo wà báyìí. Madam, ó dà pé a máa lose case yìí o. Nítorí nǹkan tá à ń sọ̀rọ̀ nípa yìí, wọ́n ní handicap lọ́mọ ẹ̀. Ṣe I understand? So ìjọba ti náwó sí case tá à ń sọ̀rọ̀ nípa yìí sẹ́. So, in fact, mo ti try all my own possible best. I don't know.
Mo ti mọ̀ náà. Mo ti mọ̀ náà.
Madam, ẹ kò take it easy. We still gonna do our best. Ṣe I understand?
And sweetheart, ẹ pẹ̀lẹ́. Ọ̀rọ̀ kan máa ń bother mi gan ni, seriously. In fact, mi ì lè take it anymore.
Ọ̀rọ̀ wo tún nìyí?
Mọ́mísí yín máa ń sọ nǹkan kan lẹ́nu, wọ́n máa ń jẹ ọ̀rọ̀ yìí ni, wọ́n máa ń jẹ lẹ́nu bí iṣu ni. All the time ló máa ń sọ. Ẹ wo, ó dẹ̀ tí wọ́n ń bother mi. Tàárọ̀ ìtàn sọ yìí, mi ò lè take it any longer. Akílódé ganan? Tó bá ti rí mi, wọ́n máa sọ fún mi, ẹ ọkọ ẹ ó ìbá fẹ́ yàwó kan sí ẹ, bàbá ẹ ìyàwó méjì ló fẹ́, àwọn ẹ̀gbọ́n ẹ tó kù ìyàwó méjì ló fẹ́, àwọn àbúrò ẹ tó tún ti àwọn náà ti fẹ́ yàwó méjì, ṣé mi ò rí pé méjì méjì náà ní ni? Ẹ kí ló dé, kí ló ṣẹlẹ̀? I don't like it, ó ti sú mi. Tó bá jẹ́rẹ́ ni kó má máa bá mi fi irú ẹ̀ ṣeré, bí o dá para lè ṣe rí mi, ẹ̀yin náà dẹ̀ mọ̀. I don't like it o, èmi ò fẹ́ o.
Baby, calm down.
Ẹ kí ló dé tó máa fi ń bá mi ṣeré gan? I don't like it, kó má máa bá mi fi ṣeré o.
Ṣé ohun tí mọ̀mísí sọ tó fi ń torí ẹ̀ sọ̀rọ̀ ni? Mọ̀mísí ò parọ́. Yes, wọn ò parọ́, bóyá bí wọ́n ṣe gbé kalẹ̀ òun ni kò yé ẹ̀. Ṣòtí wọn bẹ́ẹ̀ sórí bí ní fámìlì wa, àwọn tó jù èmi lọ àtàwọn tó tún tẹ̀lé mi, gbogbo wa pátá, kò sí anybody tó fẹ́ yàwó kan rí. Yes, ṣó ti ẹ kò disturb ara wọn. Yes.
Ẹ dúró ná, ẹ kì í fẹ́ yàwó kan. Ẹ̀yin ní ti yín báyìí o, kí lẹ̀yin wá fi o ṣé?
Èmi ò tó fún yín, I'm not enough as a wife ni because I don't understand you. Ẹ Fẹ́mi Àràbà tí mo bí yẹn ò kì í kò yín ò ń ṣọmọ.
Sori baby mi, sori àwọn problem tó máa ń fúnra ẹ̀, mi kì í like. Sori anybody tí n bá fẹ́ lé ẹ̀, ó dé lẹ́yìn tiẹ̀. Yes, ó dé ni, torí pé wọ́n máa wá tò ní ìwọ nìyálé ọmọ tó bí Olúfẹ́mi tèmi, òun ni number one.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣó ti yẹ?
Ǹjẹ́ realize pé tẹ́ bá fẹ́yàwó mi, ó máa bímọ, which is gbogbo tó wà nílẹ̀ yìí, a máa bẹ̀rẹ̀ sí ní ṣíà ẹ̀ ní. No, ṣe I understand because ó dẹ̀ kò yé yín o. Ẹ mọ̀ bàtà tí ń bọ̀ ṣá, àbí kí lè sọ tẹ́ ẹ̀ ń sọ kọ́ńtọ̀kọ́ńtọ̀ pé kìíní kan kìíní kan? Ẹ wá ṣé ẹ Olúfẹ́mi Àràbà ọmọ tèmi kò tó láti jẹ gbogbo ogún tó wà nílẹ̀ yìí, àbí?
Baby. Baby.
Ẹ pẹ̀lẹ́ jàre, kí lè sọ yìí? Kí lè rí ìbàyẹn máa fẹ́ yàwó mi? Kò make sense now. Láti jọ tí mo ti ń dá ata tí jọ ń bọ̀, ẹ wọ ẹ bìsì, ẹ máa fẹ́ yàwó kan, ẹ máa ẹ wọ́n ṣe ìdílé kan ni. Mo ti gbọ́ láti jọ ìlú kan ń wò pé bóyá wọ́n ṣeré ni until she called me this morning, wọ́n lè expect, wọ́n expect ọkẹ́ wọ́n fẹ́ yàwó síta fún yín. Ṣé ìkọ́tẹ̀ sọ nìyẹn? Wọ́n fẹ́ yàwó síta fún yín, kò sí problem.
Wọn ní máa gbọ́ ní sùúrù. Tó bá ti ń bá mi sọ̀rọ̀, máa calm down.
Ẹ má ní kí calm down, ọ̀rọ̀ burúkú lẹ fi ṣeré ìnà kò ṣe nǹkan tó ké mi lára ni nà.
Sórí ọmọ ẹ̀ tó ń sọ, gbogbo nǹkan tí mo lè ní àtọmọ tí mo lè bí láyé, nǹkan tó wà lẹ́yìn tó anybody pín.
Kò tó ẹfẹ, ẹ má máa sọ pé kinní kan tó bí tó bí ti bá Ẹ jọ, please.
Ó tó wọn, baby. Ṣùgbọ́n o ti fẹ́ máa jẹ́ kí n máa ìkíní yẹn tún máa dé. Mo mọ̀ pé health mi ò sóògbé gbogbo ká máa.
Ẹ ó nìyẹn, ẹ ti yóò gbé gbogbo kẹ máa ṣe wàhálà bọ̀ ẹ kú ó pé kẹfẹ́ yàwó mi, ẹ ṣáà wá lọ rest.
No, taboo family ni ìyẹn, a lè ṣe ká máa ṣe traditional ni.
Mo ti gbọ́. Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó yẹ jẹ́ ká lọ, ẹ wá lọ rest, ẹ wá lọ rest.
Ó ti yẹ jẹ́
Ẹ dìde kẹ wá lọ rest, ẹ gbé wá, ẹ dìde.
ó ṣe ní sùúrù, máa take things easy.
Mi mo tẹ̀kẹ̀ yìí, ẹ dìde.
Yes, thank you. Yeah, ó ṣe é
Egungun tí a so máa já lọ́rùn, ó ti dèwọ̀
ó weak gan ni.
Egungun tí a so máa já lọ́rùn o.
Thank you. Sórí tó bá máa fi di time tí n bá máa jí, kò try kó bá mi ṣe nǹkan tó light. Ibi àti fẹ́ máa pa mí so that I can be able to take my drug.
Okay, ẹ jẹ́ kí n lọ máa prepare.
Ṣé o ti gbọ́ dẹ̀? Okay.
Ẹ pẹ̀lẹ́, rest dáadáa ṣe gbọ́.
Ó ṣe. God bless you for me. That's my baby.
Ọmọ lolúfẹ́mi àràbà. Àràbàtà ríbi tí rabata.
Lọ́run á gbà mí.
Ó ti dà mọ́jú fẹ́ni ẹ̀ o, fẹ́ni ẹ̀. Àgbàdo inú ìgò ó ti dàwó mọ́jú. Ayé lọ ń tẹ̀lé. Ìsọnù ẹkú ni o, àmúmọ́ra ní kẹ̀ gẹ́gẹ́gẹ́. Òkúta tọmọlé kọ́ sílẹ̀ o, ó padà digunlé. Òkúta tọmọlé kọ́ sílẹ̀ o, ó padà digunlé. Dáraba o, dáraba o, Olúfẹ́mi dáraba o, dáraba o, Olúfẹ́mi dáraba o. Dáraba taribiti rabata, ó ti dáraba o. Dáraba taribiti rabata, iye o, dáraba o, dáraba o.
Ọmọ tí mo wá torí ẹ̀ tí mo sáré sáré sáré. Ọmọ tí mo torí ẹ̀ tí
Tí mo ṣe gbogbo wà bàjẹ́ igan ọ̀nà, olúwe wa padà jèrè ẹ̀. Asán lórí asán. Ìgbà wo ni má kú ní kú? Ìgbà wo lolúwa ò ní padà pa